Gbogbo ẹ̀yin tí tèmi, ẹ̀yin tí àṣírí àràǹbarà, ẹ mo dé láti tún máa sọ wọn àṣírí eléyìí tí mo máa ń sọ wípé Ọlọ́run nìkan ni ọba lára tó ń ṣiṣẹ́ àrà sínú ara wọn. Àwọn àṣírí nǹkan tí mo fẹ́ máa tú yìí, màá fẹ́ jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwa tí a létí inú, tí a ní àgbọ́yé dáadáa, màá fẹ́ jẹ́ ká farabalẹ̀ ká wo fídíò yìí. Ṣé rí gbogbo àwa ọmọ tí a pera wa ní ìpè tá a jẹ́ ọmọ ìpínlẹ̀ Ògùn, tá a wà nínú òṣèlú, àrídájú ti hàn, àrídájú ó ti jẹ́ ká rí wípé pípọ̀ nínú ọmọ ìpínlẹ̀ Ògùn òun ló jẹ́ pé wọn ò mọ òṣèlú. Lẹ́yìn ìgbà tí mo ti wá rí wípé nínú ẹgbẹ́ APC wọ́n ti fún Yáyì ní tíkẹ́ẹ̀tì láti lè jáde dupò gómìnà ní ìpínlẹ̀ Ògùn, àtìgbà yẹn ni mo ti wá rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n pera wọn ní olóṣèlú ní ìpínlẹ̀ Ògùn òun ni orí wọn ti kú. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́rọ̀ mi dáadáa o, nítorí nínú ètò òṣèlú ti ìpínlẹ̀ Ògùn, àwọn nǹkan tí kò jẹ́ kí ìpínlẹ̀ Ògùn tètè dìde sókè pẹ̀lú bí Ọlọ́run ṣe kẹ́ Ògùn State tó, ṣùgbọ́n àwọn nǹkan kan tó ń fà á tí kò jẹ́ kí ìpínlẹ̀ Ògùn kó wà lákọ, kó wà gẹ́gẹ́ bí wọ́n ṣe ròyìn Ògùn State, nǹkan tí ò jẹ́ kí wọ́n wà ní ipò àgbà ó ní wípé kò sí continuity. Tá bá jẹ́ ń sọ̀rọ̀ nípa continuity, àwọn tí wọ́n jẹ́ olóṣèlú ní Ògùn State gangan ni wọn ò mọ òṣèlú. Ìdí nìyẹn tó fi dàbẹ́ ní wípé Ifá Èkó, Ifá nu APC, òun náà ló tún padà yan governor fún wọn báyìí. Má jẹ́ á gbàgbé gómìnà ìpínlẹ̀ Ògùn tí wọ́n wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jẹ́ olóṣèlú òun là ń sọ kákàkiri wípé kí ni governor Dàpọ̀ Abíọ́dún, kí ló mọ̀ nínú òṣèlú, kí ni nǹkan tó mọ̀, kí ni kan. Ṣùgbọ́n lọ́jọ́ tòní, pẹ̀lú gbogbo ìgbà tí wọ́n ti lò, wọ́n ṣe gómìnà àbí wọ́n ṣe é? Nígbà tó yá, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ẹ̀gbá ni wọ́n dìde tí wọ́n sọ pé àwọn ni gómìnà kàn, wípé Ìjẹ̀bú ti ṣe tiwọn tán. Lẹ́yìn ìgbà náà làwọn Yewa mà jáde. Gómìnà àná, ìyẹn ti ìpínlẹ̀ Ògùn, Ìbíkúnlé ọmọ Amósùn, àwọn gan fúnra wọn ti gbìyànjú láti ṣe àtúntò lórí continuity bó ṣe fẹ́ wáyé ní ìpínlẹ̀ Ògùn, ṣùgbọ́n gbogbo ìgbìyànjú Amósùn pàbó ló já sí o. Mo wá fẹ́ jẹ́ ká farabalẹ̀ ká wò ó. Àwọn comment tẹ́ fẹ́ bá mi comment tí mo fẹ́ béèrè lọ́wọ́ wa ni wípé ṣé lóòótọ́ ni wípé Yáyì tó bá di gómìnà ìpínlẹ̀ Ògùn lábẹ́ APC lélẹ̀ tí ọkàn wọn balẹ̀ lé lórí wípé APC ló wà ní iwájú nínú ẹgbẹ́ òṣèlú l'Ógùn State, ṣé tí Yáyì tó bá wá di governor, ṣé kò kí ń ṣe àṣìṣe ńlá fún àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn? Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé Amosun tí wọ́n jẹ́ gómìnà àná, wọ́n sọ nípa àwọn àṣìṣe eléyìí tí ó fẹ́ ṣẹlẹ̀ tí Dàpọ̀ Abíọ́dún tó bá ṣe governor nínú ẹgbẹ́ APC. Ó ṣe tán, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́tùn lósì níbikíbi, àwọn nǹkan tó tún wá ń ṣẹlẹ̀ yẹn kò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jẹ́ ọmọ ìpínlẹ̀ Ògùn ká rorí wa wípé àwọn gómìnà tí àwọn APC ti fà kalẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú wọn tí wọ́n ti jẹ governor of Ogun State léraléra, kí ni ìyípadà? Àwọn gómìnà wo gangan ló yàtọ̀, ló ṣiṣẹ́, ló ṣe nǹkan tí àwọn aráàlú fẹ́? Eléyìí ti fi hàn wípé ọ̀pọ̀lọpọ̀ òṣèlú tó ń ṣẹlẹ̀ ní Ogun State, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n sọ pé àwọn jẹ́ olóṣèlú ní Ogun State, ìmọ̀tara ẹni nìkan ni. Àṣìṣe ńlá gbáà ló jẹ́, nítorí wípé Ogun State ní àǹfààní tó pọ̀ láti lè jẹ́ kí Ogun State kó tẹ̀síwájú, kó tún jù báyìí lọ. Àṣírí àràǹbarà ni mo fà jáde, àṣírí àràǹbarà ni mo sọ̀rọ̀ nípa ẹ̀. Gbogbo àwa tá a bá wá lérò wípé àwọn nǹkan tí mo sọ yìí ó wà lọ́kàn wa gan tẹ́lẹ̀ tá a fẹ́ sọ, Ẹ comment, kẹjẹ tún bá mi share ẹ̀. Nínú àwọn comment ẹ bá comment ní máa fi mọ̀ wípé àwọn nǹkan kan sì lè àtúntò àti àwọn àtúnṣe kọ̀ọ̀kan sì lè padà wà. Ṣé ọjọ́ iwájú ìpínlẹ̀ Ògùn ṣó ń dáa sí i ní àbó ń padà sẹ́yìn? Àṣírí àràǹbarà ni nǹkan tí èmi mú wá o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ jẹ́ ṣe mọ̀ wípé Ọlọ́run nìkan ni ó ní àṣírí ẹ̀dá lọ́wọ́. Ẹ comment, kẹ́ share ẹ̀.